Kí gbogbo wa pé a káàbọ̀ sí orí ètò lónìí with this is another episode. We say good evening wherever you are watching me this evening. May Almighty God be with every one of us. As we said last week that we did our program, that today we will continue with the part two of that program. As we all know, this topic, we call it Family Matters with Care. When we talk about the families, what it is important about the families, we all know that our family are very, very important. So that is why we bring this topic to discuss about the families, to discuss about what we are really facing as family. Today, our topic to base on 11 undeniable signs you will identify if your woman really loves you. We all understand that when a woman loves you, they love you with all their heart. They give you everything you want as a man because their love is pure natural. They don't miss it like we normally do sometimes. And then when a woman loves you, he believes that he can have the rest of his life or alive with you without even trying as much as possible to double date or to cheat on you. That is nature of a woman if they really love a man. Today, we will let a man who are into relationship or they have married, but they still doubting whether my wife really loves me or is he having any affair with another one outside? Because we are easily to confuse when our woman is more popular than us, or it's a first class person, or is a business woman, or is a busy woman. We as a man, we have our thinking faculties to say, "Maybe she's cheated on me. Maybe she's having any another affair with another man somewhere." Then, if we don't be careful, this can turn our family to an upside down. But today, I will try to let you as a man who are watching me today to understand the fact or to identify the fact that if your woman really loves you, what are the things that you will be seeing in that woman who gave you a heart, who gave you everything that belongs to her? Number one of it, when a woman loves you, it will take you like a kid. It will just be like she's your mother or mom. What I'm saying in this, when a woman sincerely loves you, their love is natural. You will be like a kid to her because she wanted to know everything about you. She wanted to know when you are sad and when you are happy. Please, as you are joining this program, please kindly share it with your friends and family. Please and please and please and please help us share this program as we are embark on our discussion. It is very important that you help us share this program so that the program can go viral, so people can watch this program from every angle, and then I will bet it with you This program will have meaningful to a family who really need it, who really want it. So that is why I will advise you, please help us share this program to all your platform, all your social media, friends and family. Let them join us also. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mo sọ nípa ọ̀rọ̀ ìdílé pé ìdílé ṣe pàtàkì. Ìdílé jẹ́ ohun tí ẹnikẹ́ni nínú wa ò lè fi tàfàlà. Ìdílé jẹ́ ohun tó jẹ́ wípé lẹ́yìn àwa, lẹ́yìn ìdílé wa ló tún kàn. When your family is crumbled, definitely your business, your work is also deep inside the ocean. Because if your family are not happy, then how do you want it to happy? You will go to work by 7 or by 8 in the morning. By 4, you have to back home. That is why you see some men, when they are not happy with their family, when they cannot be able to identify what make their family upside down, they end up in a beer parlor. They end up in enjoying some cultists. They end up in another atrocity. Some become addicted to a smoking. Some become addicted to a drinking. Some become addicted to, I mean, to womanizer because they lost the happiness of that their family. And then it is difficult for them to find out where they could be able to get it back. So when thing is happening in this way, then your family is completely collapsed. But what can make the family collapse is when there is no love anymore. When there is no love anymore between the two parties, whether they have child for each other or not, that is why the family are scattered. But when there is love, there is some things that you will identify in your spouse that you will give you the confidence that she is still love me. Maybe it might be some circumstances that behind this attitude, or it might be your attitude that is make her react in that way. It might be there is something very, very important that is want you as a man to iron out, which you refuse, that make her change her character. Like I was saying, àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé tí a ò bá tètè mójútó, ó máa ń da ilé rú nìyẹn. And then àwa máa ń wò wípé ṣé ìyàwó wa ṣó nífẹ̀ẹ́ wa báyìí, àbí ó tún ní ojú míì síta, àbí ó ti ní ọ̀rẹ́ kọ̀rẹ́ débi wípé wọ́n ti ń kọ́ ọ ní ìkọ́kùkọ́. Àwọn nǹkan wọ̀nyí a máa jẹyọ nínú ọkàn wa níbi tí ò bá ti sí ìfẹ́ ní inú ìdílé, níbi tí a ò bá ti jọ fi ìfẹ́ gbé ọ̀rọ̀ ìdílé kalà, níbi tí a ò bá ti jọ fi ìfẹ́ fi bára wa lò. Irú àwọn nǹkan wọ̀nyí a máa jẹ jáde nínú ọ̀rọ̀ ìdílé. Irú àwọn nǹkan wọ̀nyí sì máa ń jẹ́ kí ìdílé kí ó parun ni. Gẹ́gẹ́ bá a ṣe sọ wípé báwo lo ṣe wá lè mọ̀ bóyá ìyàwó tó fẹ́ sílé ṣì nífẹ̀ẹ́, bóyá ó lè jẹ́ àwọn àkùdé kan òun ló fà á tó fi ń wu irú àwọn ìwà yìí sí ẹ, bóyá àwọn nǹkan tó yẹ kó o ṣe tó o ṣe gẹ́gẹ́ bí baálé ilé òun ló fà á tí ó fi ń change, tí ó fi ń yí àwọn ìwà padà, bóyá òun ló fà á, bóyá àwọn nǹkan tó yẹ kí ìwọ náà tó yẹ kó o ṣe tó expect as ọkùnrin tó o ṣe, bóyá àwọn nǹkan wọ̀nyí òun ló fa ìdí tí ó ṣe ń wu irú ìwà èyí tí ó wù sí ẹ. Báwo òun náà la ṣe wá lè mọ̀ wípé pẹ̀lú gbogbo ìwà tí ó ń wù sí mi yìí, ẹnì yìí sì nífẹ̀ẹ́ mi, ó sì fi mí sọ́kàn, ó sì nífẹ̀ẹ́, ìfẹ́ sì wà ńbẹ̀? Báwo ni a ṣe lè mọ̀? Ọ̀nà tí a lè gbà mọ̀ òun náà ni eléyìí tí a ó máa yànnàná, tí a ó sì máa ṣàlàyé fún ara wa lónìí. A rọ̀ yín, gbogbo ẹ̀yin tí ẹ bá ń wo ètò yìí, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share káàkiri. Kódà ẹ bá wa fi ṣe party watch sí orí àwọn timeline yín, kí àwọn tó bá yẹ kí àwọn náà kí wọ́n lè jàǹfààní ètò yìí, kí àwọn náà kí wọ́n lè jẹ àǹfààní ẹ̀. Yorùbá wọ́n ní kí á rìn ká pọ̀, wọ́n ní yíyẹ òun náà ni ó máa ń yẹ ni. Ẹ bá wa pín kí ó kárí ilé, kí ó kárí oko, kí àwọn ènìyàn, kí àwọn náà kí wọ́n darapọ̀ mọ́ wa láti wò wá, láti mọ ohun tí à ń sọ. Mo dẹ̀ kí ẹ̀gbọ́n mi tí wọ́n ń darapọ̀ mọ́ wa, Ayẹni Adébọ̀wálé, ẹ ṣé púpọ̀ tí ẹ darapọ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Ẹ jẹ́ bí mo ṣe ń sọ lọ, kí làwọn tí a fi lè mọ̀? Ohun àkọ́kọ́ eléyìí tí a fi lè mọ̀ bóyá obìnrin, bóyá ó nífẹ̀ẹ́ wa tàbí kò nífẹ̀ẹ́ wa, òun náà ni wípé she will take care of you like a mom or like a mother. What do I mean by that? When a woman loves you, she will love you with her heart, which is natural. She wanted to know everything about you. She wanted to care for you. She wanted to know when you are sad, when you are happy. She wanted to know. And then she wanted to know everything about you. But as a man, don't twist it. Don't get it wrong. Maybe she is possessive or she's trying to monitor you. No, she's not possessed. And then she's not trying to monitor you. But because of the love that she has for you, that is why she is doing everything to make sure that you are satisfied like a child. You can see as an happy family, your wife will call you babe, baby. It will call you baby. Do you ever ask, are you a baby? Because when you said a baby, it is between a day old child to maybe like 5 years old. But are you still a 5 years when your wife will said baby? No, because she believed that she can take care of you like a child. She believed that she can pamper you. She believed that she can do everything to satisfy you. That is why she will call you babe. And then don't forget, at that time, even though whatever that is doing to you, her parents kick against it, she will never stop doing that. She will disobey her parents in order to satisfy you. She will disobey her parents in order to satisfy you. That is why you will know deeply that this woman really loves you. She will make sure that everything concerning you are perfect. She will make you be the first and the last of her life. That is number one. But we, a man, sometimes we miss all these things together that maybe they are monitoring us or they are possessed. No, it is because of that love that make them behave in that way. Number two, she will forgive you many, many times. You know, when you offend a woman, when you say sorry, that's all. She will never repeat that thing again. She will forgive you and forget and move on. They are not like us that we will forgive and then when something happens, we will still remind them again. No. When they forgive you, they forgive you and then they move on. And then a woman can forgive you on the same commitment many, many times. But when you take their forgiveness for granted, and then when they tend to forgive you, that is means they are fed up with atrocity or with what you have been committed, and he has been forgiving you over and over the same issue. Because God created them in a such a way that when they love you, they forgive you whatever that you did to them. Even though you hurt them to the last blood of their body, they will forgive you. But If you take their forgiveness for granted, and then you think that you are the owner of the house, you pay bill, you do this, you do that, you pay children's school fees, you give food, you give stuff, you give whatever. But that is not really, really matters. What matters to them is to respect them. Because when you offend them, they look as if you are not recognize them. But when they forgive you on the same issue over and over, they will think that you are taking them for granted. And then you might see their second side of effect at that time. So that is why if a woman forgive you over an issue many times, it shows that she is still love you. That is number two. Let's move to number three. When a woman loves you, she does not tolerate the bad or negative habit of yours. When a woman loves you, she will never accept your bad habit. No matter how, she will never accept your bad habit. Just for instance, if you are attached to smoking, drinking, skipping class, maybe for those who are still on the road, skipping class, join a cocktails, moving with bad group, she will never accept or tolerate that such an attitude. She will try as much as possible, even though if you are beating her, she will try as much as possible to rebuild you, to remodify you to a better person. She will bring things out from you that you can be a good man. She will never leave you. She will stand by you to make sure that you get rid of that habit. That is why they are so special in our life, because they work like a mother in our life. She will not tolerate any bad habit of yours. She will not allow you to move with a bad gang. If she doesn't like you smoking, she will make sure that you stop that smoking. If she doesn't like a drinking, she will make sure that you stop that drinking, that you become a reasonable person. She will do everything in our own power to make sure that it changes your bad attitude to a good habit. This is shows that she is really loves you. Please help us share this program. I want people to join us on this program. Although we're supposed to start by 7 o'clock, but we start by 7:30. I think we still meet up with the time. But we want people to join us. We want this program to be shared to our social handle, to our platform. Let us share it. Let us share. At least if we can be able to share, then we will have more people to join us. So I'm trying to share it here with my other platform so that maybe I can have more people to join us on this program, so people can be able to join us. So I too am trying to share the program to the people on my platform so that we can have more people to join us. So please, as you are joining me today, please help us to share this program. Don't forget what we are discussing. We are discussing that how do you know if a woman really loves you? Then what are the signs? We have mentioned about three. We mentioned one, that she will take care of you like a babe, like a mother. And then she will forgive you over the time and time on same issue. And then number three, she will not tolerate the bad or negative habit of yours. That is 3 points that we have given out today.
Please let us share this program. Let us share this program, please. I wanted to share this program to all our social handles so that people can join us, then people can watch us too. So this program, it is family program. Then we need families to join us on this program because many things is happening in our family today. Many things is happening because our restriction that we are facing in everywhere. Many things is happening to ourselves that we need someone to elaborate. We need someone to enlighten us on that. We need someone to bring a good things out of our family. What are the good things that someone needs to bring out of family is to bring what we call patient out in our family and then to identify what we have been missing as a family. So please share this program with your friends and family. Share this program with your loved one so that they too they can join us on this program. Then we will appreciate if they can also join us and participate with us on this platform. So please share, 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 share. Please share this program and then you join us, please. Please share, share, share this program, please. It is very important that we share this program. We have only two people. Wow, please, only one. Please help us share this program. Help us share this program, please. It is very important to help us share this program. Everybody, please help us share it. Put it on your timeline. Put it on your, yeah, please help us share this program. At least people can join us on this platform, please. All right, let's move to number four. A ti sọ nípa nǹkan mẹ́rin. Then a sọ nípa àkọ́kọ́ wípé wọ́n máa mójútó wa gẹ́gẹ́ bí ẹni wípé ìyá wa ni wọ́n jẹ́. Wọ́n á mójútó wa gẹ́gẹ́ bí ẹni pé ọmọ la jẹ́ sí wọn. Ẹ wò rí ta bá ń sọ wípé lórí àwọn sọ pé wọ́n máa sọ pé baby, baby, baby. Ṣé àwa tá a ti dàgbà, tá a ti lé ní 40 ni wọ́n ń pè ní baby? But torí pé wọ́n gbà wípé ọmọ la sì jẹ́ sáwọn, àwọn sì ń tọ́jú wa ni, àwọn sì ń pamper wa ni. Ìdí nìyí tí wọ́n ṣe máa ń pè wá ní baby. Gbogbo wa máa ń rò wípé pẹ̀lú ìfẹ́ tí wọ́n ní sí wa, tí wọ́n ṣe máa ń pè wá ní baby yìí, a máa ń rò wípé bóyá wọ́n hate wa tàbí wípé wọ́n monitor wa tàbí wípé ohun tí wọ́n ń ṣe fún wa yìí, ohun tí kò tọ́ tàbí ohun tí kò tọ̀nà ni. Torí pé tí gbogbo wa máa ń rò ní pé láíláíláí bí wọ́n ṣe máa ń monitor wa yìí, bí wọ́n ṣe máa ń tẹ̀lé wa yìí, bí wọ́n ṣe máa ń sá tẹ̀lé wa káàkiri yìí, a rò wípé bóyá wọ́n ń fojú sí wa lára, àbí ká rò pé bóyá ṣé kìí ṣe pé wọ́n wá monitor wa báyìí, àbí gbogbo wa la máa ń rò pé kí nìdí tí wọ́n ṣe máa ń ṣe irú nǹkan wọ̀nyí, kí nìdí tí wọ́n ṣe máa ń ṣe fún wa, kí nìdí tó fi jẹ́ pé wọn ò ní fẹ́ kí nǹkan kan ṣe wá, wọn ò ní fẹ́ kí á kúrò rárá, wọn ò ní fẹ́ kí èèrà kó rìn wá. Wọ́n á máa mójútó wa gẹ́gẹ́ bí ẹni pé ọmọ wọn ni wọ́n ń mójútó ni. Wọ́n á máa dúró tì wá gẹ́gẹ́ bí ẹni pé ọmọ wọn ni wọ́n ń dúró tì. Gbogbo wa ló yẹ ká wò pé kí nìdí tí wọ́n ṣe máa ń ṣe nǹkan wọ̀nyí. Ẹlòmíì á kàn tiẹ̀ máa rò wípé ṣé bí ìyàwó òun, ṣé bí ó ṣe ń tẹ̀lé òun káàkiri, àbí bó ṣe ń béèrè pé ṣé o ti jẹ ni, ṣé o ti mu ni, báwo ni iṣẹ́ lónìí? Kódà ẹlòmíì á tún wà níbi iṣẹ́, ìyàwó ẹ̀ á tún máa pè wípé ṣé ẹ ti débi iṣẹ́, ṣé ẹ ti wà níbi iṣẹ́, báwo ni ibi iṣẹ́ lónìí? Àwọn tún máa ń kà á sí nǹkan míì wípé bóyá wọ́n ti ń ṣe n tí a mọ̀ sí àyọjúrànjù, tàbí wọ́n ti ń ṣe n tí a mọ̀ sí wípé kí wá ló wá dé tí wọ́n ṣe wá le tó báyìí. Bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, nítorí wípé ìfẹ́ tí wọ́n ní sí wa, ìdí nìyí tó fi jẹ́ pé wọ́n ń ṣe ohun tí wọ́n ń ṣe yẹn. Àwọn ìfẹ́ wọ̀nyí tí wọ́n ní sí wa wọ̀nyí, Àwọn ló wá máa mú wọn jẹ́ kó dàbí ẹni pé wọ́n ń ṣe ohun gbogbo ní àṣejù fún wa. Àwọn ìfẹ́ tí wọ́n ní sí wa yìí, òun ló máa fi wá hàn bóyá pé wọ́n ń ṣe àwọn nǹkan tí kò yẹ kí wọ́n ṣe, tá a rò pé ṣé ó yẹ, ṣé kinní yìí, ṣé ó yẹ kí wọ́n ṣe ni àbí kò yẹ kí wọ́n ṣe? Ṣé àwọn nǹkan wọ̀nyí, ṣé ó yẹ kí wọ́n ṣe ni? Bẹ́ẹ̀ kọ́, torí pé wọ́n ń ṣe látàrí kíni o, látàrí ìfẹ́ tí wọ́n ní sí wa ni. Wọ́n ń ṣe látàrí wípé wọ́n fẹ́ràn wa débi wípé wọn ò lè fi wá ṣeré. Wọ́n fẹ́ràn wa débi wípé kódà kò sí ohunkóhun tí ó lè mú wọn tí wọ́n fi lè ṣe ohun tó lè bí wa nínú. Kódà níbi tí wọ́n fẹ́ràn wa dé, wọn a máa tún ṣe ohun tó tako ẹbí wọn nígbà tí wọ́n bá nífẹ̀ẹ́ wa. Wọn a máa ṣe ohun tó jẹ́ pé ẹbí wọn lè má lọ́wọ́ sí tàbí kí ẹbí wọn lè má nífẹ̀ẹ́ sí. Ṣùgbọ́n látara wípé wọ́n fẹ́ràn wa yìí, wọn á dúró tì wá. Kódà wọn á tún máa kọ̀yìn sí àwọn tó bá súnmọ́ wọn tí wọ́n bá ń sọ ìwà tí ò da tàbí ohun tí ò da nípa wa ní etí wọn. Wọn ò ní fẹ́ gbọ́ rárá at all. Ohun tí wọ́n fẹ́ ṣe yẹn, òun náà ni wọ́n fẹ́ ṣe. Ohun tí wọ́n fẹ́ ṣe, òun náà ni wọ́n fẹ́. Wọn ò ní fẹ́ gbọ́ pé kódà tí èèrà tó bá rìn wá, wọn ò ní fẹ́ gbọ́ rárá at all. Ohun tó wù wọ́n lọ́kàn nípa tiwa yẹn gangan gan, òun ni ó máa jẹ wọ́n ní ogún gẹ́gẹ́ bí ohun àkọ́kọ́. Ohun ẹlẹ́ẹ̀kejì, a tún ní pé mo ní wọ́n máa ń foríjìn wá ní gbogbo ìgbà. Eléyìí ló kàn tí ẹ fẹ́ common jù wípé tí obìnrin tí wọ́n bá nífẹ̀ẹ́ wa dáadáa, tí wọ́n bá nífẹ̀ẹ́ ọkùnrin, kò sí irú ohun tí wọn ò lè ṣe fún irú ọkùnrin bẹ́ẹ̀. Wọ́n á máa foríjìn irú ọkùnrin bẹ́ẹ̀. Kódà yálà nígbà tí ọkùnrin náà tó bá ń ṣe nǹkan yẹn ní lemọ́lemọ́, tó ń ṣe dáa, tó ń ṣe ní gbogbo ìgbà, wọn ò ní bínú sí i. Bẹ́ẹ̀ wọn á máa foríjìn. N tó bá fi mú obìnrin dẹ́kun àti má lè fi orí jìyàn mọ́ lérí pé èèyàn ṣe ẹ̀ṣẹ̀ kan, a jẹ́ wípé ó ti dé góńgó orí ẹ̀mí ẹ̀ débi tí ò lè control ẹ̀ mọ́. Then tó dẹ̀ kù ni pé kó give up. So ló fi jẹ́ pé ó máa ń hard fún wọn láti tètè give up níwọ̀n ìgbà tí wọ́n bá sì nífẹ̀ẹ́ wa, tí ìfẹ́ yẹn tó bá sì ń jòwèrè, tí wọ́n dẹ̀ ń sọ fún wa pé nǹkan báyìí, tí wọ́n dẹ̀ tún forgive wa on the same issue tí a ò dẹ̀ mójú kúrò ńbẹ̀, tí a tún continue láti máa ṣe eléyìí, ó lè mú kí wọ́n ó yíjú padà, kí wọ́n sì bínú pé ṣé n táwọn ń ṣe yìí, pé ẹni táwọn kúkú ń ṣe fún ni kò kúkú mọ̀, káwọn kúkú dó sí ẹgbẹ́ Jẹ́gẹ́dẹ́ ara wọn. Then eléyìí ó wá lè fà á kó jẹ́ wípé wọ́n á fẹ́ lose hope nínú wa tí wọ́n bá nífẹ̀ẹ́ wa. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni mo sọ nípa wípé tí a bá ní ìwà burúkú lọ́wọ́, wọn ò ní gbà rárá rárá at all. Gbogbo ìwà burúkú tí a bá ń wù, òun ni wọ́n á fẹ́ rí wípé àwọn yí padà sí ti dáadáa. Bí irú ìwà wo? Bóyá sìn ẹni tó ń mu sìgá, ẹni tó ń mu ọtí tí wọn ò dẹ̀ fẹ́ràn ọtí mímu, tàbí ẹni tó jẹ́ pé ó máa ń sábà pa kíláàsì jẹ, tó sì jẹ́ pé àwọn ní wọn ò irú ìwà bẹ́ẹ̀ o, wọ́n á wò pé irú ẹni tó ń pa kíláàsì jẹ yìí, irú ìwà tí kò dáa ni. Bẹ́ẹ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí ó lè mú wọn kí wọ́n padà wá sọ pé okay, èèyàn tó ń ṣe irú nǹkan báyìí, no, àwọn ò ní like ẹ̀, àwọn ò ní jẹ́ kí irú nǹkan báyìí kó wáyé. Wọ́n wá lè tìtorí ẹ̀ kí wọ́n dúró ti onítọ̀hún lọ́rùn wípé ṣé bó náà ò fẹ́ gbọ́ ni, ṣé bó náà ò fẹ́ yí padà ni. Wọ́n á dẹ̀ sa gbogbo ipá wọn látara wípé wọ́n yí onítọ̀hún padà sí ti dáadáa. Wọ́n yí onítọ̀hún padà sí dáadáa. Wọ́n á rí i pé àwọn dúró ti onítọ̀hún débi wípé gbogbo ohun tó bá gbà pátápátá, òun náà ni wọ́n á fún láti rí wípé àwọn dúró tì í, àwọn dẹ̀ make sure wípé àwọn jẹ́ kó rí ayé gbé nílànà tó dáa. Wọ́n á rí i pé wọ́n yí gbogbo ohun tó bá yẹ kí wọ́n yí padà. Tó bá mu ọtí, wọ́n á rí i pé wọ́n ṣe débi pé ọtí tó ń mu yẹn kò ní mú mọ́. Wọ́n á ṣe débẹ̀ pé ọtí tó ń mu yẹn o, wọ́n á ṣe débi pé wọn à ní jẹ́ kó mú mọ́. Tó bá mu sìgá, wọ́n á ṣe débi pé sìgá tó mu yẹn, wọ́n á ṣe débi pé wọn à ní jẹ́ kó mú mọ́. Tó bá ń fa gbó, wọ́n á ṣe débi pé igbó tó ń fa yẹn, wọ́n á ṣe débi pé wọn à ní jẹ́ kó fà mọ́. Kò sí irú ohunkóhun tí irú ẹ̀dá bẹ́ẹ̀ tó lè máa ṣe níwọ̀nba ìgbà Tí wọ́n bá ti nífẹ̀ẹ́ irú èèyàn bẹ́ẹ̀, kò sí ohunkóhun tí wọn ò ní ṣe láti fi lè fẹ́ràn irú ẹ̀dá bẹ́ẹ̀. Kò sí ohunkóhun tí wọn ò ní ṣe tí wọn ò ní dá lára. Kò sí irú ohunkóhun tí wọn ò ní lè ṣe fún onítọ̀hún láti rí pé kí onítọ̀hún lè mọ̀ wípé ẹni yìí ó ní ìfẹ́ òun, ẹni yìí dẹ̀ ń ṣe wàhálà látara wípé ìfẹ́ tó ní sí òun kò dẹ̀ yí ìfẹ́ òun padà. Wọ́n á dúró ti onítọ̀hún tán pátápátá pẹ̀lú gbogbo ohun tí onítọ̀hún tó bá ní níwà, tó ní ní ìṣe tí ó bá ń ṣe pátápátá, òun náà ni wọ́n á dúró fún, tí wọ́n á sì make sure wípé àwọn sacrifice gbogbo tí àwọn bá lè sacrifice pátápátá láti rí wípé àwọn make sure pé onítọ̀hún òun náà ó jẹ́ èèyàn. Àwọn nǹkan wọ̀nyí òun náà ni àwọn obìnrin tí wọ́n bá nífẹ̀ẹ́ wa òun ni wọ́n lè ṣe fún wa, gẹ́gẹ́ bí ohun mẹ́ta tí mo ti kọ́ tí mo sì sọ nínú àwọn ohun tí wọ́n lè ṣe fún wa, torí pé àwọn nǹkan wọ̀nyí á jẹ́ kí wọ́n nígbàgbọ́ ní inú wa lọ́pọ̀lọpọ̀. Ẹ dákun, ẹ̀yin ènìyàn wa, ẹ bá wa share ètò yìí. Èmi náà ń gbìyànjú àti share ní apá ibí yìí kí àwọn ènìyàn kí wọ́n lè bá wa dá sí i. Ìdí nìyí tẹ́ fi ń wò mí tí yà mo fẹ́ share sí orí àwọn YouTube channel wa ń sìn yìí kí àwọn ènìyàn kí wọ́n lè join wa pẹ̀lú ẹ̀, kí àwọn ènìyàn kí wọ́n lè darapọ̀ mọ́ wa, because it is very important, because when we talk about family, it is one of the most important issue that we all need to discuss about when we talk about the family, especially what is happening in Location 9 today. Even though the family are not even understand themselves, they will think maybe, okay, if you don't love me, when so even though sometimes the woman will say, ah, okay, I don't love you, but I love my children. Then before you know that children, you first know your husband. So what conspired that you transfer the love of your husband or the love of your man, you transfer it to your children? Because sometimes the woman said, no, if I don't love you again, but I love my children. Then what? Then you are creating hatred, because what you just said, there is no way your children can understand what is called love, what is called parental love. Because the children have to understand between love, between you and their, between both of you, the way both of you are playing, joke, no, discuss so many issues, talk about the lives. These are very important in a family, because as children are growing, they will also emulate this from you. And then when they are in their own, they will use whatever they have gained as from childhood, from their parents. That is what they will use to build their own family. So if there is nothing like a love, that is why love, that love, it is very, very essential. That love, it is very, very important. That love have a meaningful things to the family. So that as a family, we don't need to joke about what called love. It is very important in a family. So let me continue. Please share this program. As I said, please let us share this program. Let us share this program wherever we can share it, wherever we can put it in our group, in everywhere that we belong. Please let us share this program. I'm sharing it on my platform. I'm sharing it on a group that at least this can really help people to join us by watching us, even though they have one of two things question they need to ask, or they can be able to ask. So I'm sharing it also. I'm sharing this program. I'm sharing this program. You also can do the same thing on your platform, to share it to all your platforms so that people can join us on this program. Thank you, my brother, as you are joining us, sir. May God bless you. Please help us share this program. Then I've talked about three important that you need to identify if a woman's really loves you. One, I said she will take care of you like a mother, like a mother. Then I said two, she will forgive you on issue several times. And then number three, she doesn't tolerate All your bad habit, your bad attitude. She will never tolerate it. She will make sure that she change your attitude from bad to good. So number four, on the point number four, she encourage you and support you in reaching your dreams. Women, they are so fantastic when it is come to a man to reach his own high level of entire his life. When a woman loves you, she will do everything to make sure that you become a somebody in life. She will do everything to make sure that you become someone in life. And then not only that, she will try as much as possible to make sure that you reach your goal whenever it is come to matter of life, because they believe that they will be the part of the success, so that this give them the opportunity to make sure that you reach your goal. They will work in hand with you, and then they will make sure that you achieve your dreams. They will support you. They will support you in all way they can support. Even though if it is their last kobo, they will support you. They will support you in everything. They will support you. They will support you with everything that they have. They will make sure that, no, this is my husband, this is person that I wanted to marry. They will make sure that you have the better life. They will make sure that you have everything. They will try as much as possible to make sure that they support you to reach your dream. Even if you have some contract that is need some money, let us just put it in that way. You have some contract that you need some money to execute it, and then you don't have it. They can go to the length to make sure that they find the money. They will not go by prostitute or by doing something that will make their family scattered. But they will make sure they go in a legal way to make sure that you have all the money, and they will support you the program. They will support you that they will make sure that you reach your high level of dreams. They will make sure that you become successful, because they wanted to proud that this is my husband. They wanted to proud this is my hobby. They wanted to proud about you. They want people to see you around and they say, no, this family, they are okay, because women, they love that when others are jealous about their family, because they feel so comfortable that their family is the best. So that is why they will do everything. They will sacrifice whatever it is possible for them to sacrifice, that they make sure you achieve your dreams. They will never complain, even though at that particular time you are passed through one of two things. Even though if you don't put anything down in the family, they will try as much as possible to take care of children. They will take care of home. They will take care of, but they will be even asking you that, are you okay? This is how God created. God created them to love us. God created them to be like a mother, to act as if they are the one point us. They will never, never complain when there is love. When there is love, they will sacrifice anything to make sure that you are happy. That is number four. Let me move to number five. Number five is that she will stay with you in time of darkness. In times of darkest time. They will never leave you in times of darkest time. In Yoruba adage said, ẹyẹlé ò ní bá onílé jẹ, kó bá onílé mu, kó wá dọjọ́ ìṣòro kó yẹrí. As you can see, the bird, they will never eat with you, and then when it is trouble, they will still stay with you. That exactly the real woman is. It's not, I'm not talking about other woman who doesn't love you, But they just come to your life to take what belongs to you. It's different. Because there is some woman, they will just come to his man's life. They are not coming there to make you succeed, to make you succeed, to make you be a man in life. They are not coming to your life to make you be a successful man in life. They are in your life to ruin your life. They are in your life to damage what God have destiny for your life. And immediately they achieve their aims, they will left. It's different. Even though they can born for you, they have their mission. But the one who really loves you with the bottom of their heart will always stay with you, both in the light and the dark. They will never leave you, no matter how the storms. They will stand by you. They will make sure that they fight the battle together with you and then you overcome it, because by then by your side, then you are strong. That is why the proverb said, the families that is good or the family that is peace, let us ask that woman. Then they always said, behind every successful man, there must be a good wife. They didn't say good woman. That is different between the woman and the wife. Or they can even say the woman, but that is different between the woman and ordinary woman, because a woman that really loves you will never leave you. It is also called them a wife because they will stay with you, that you overcome whatever that you are passing through, whatever that you are facing. They will not leave you. They will not go. They will make sure that they stay with you. They will make sure that they will be the one to contribute most to find the perfect solution to whatever the problems that you are facing. So this is how God created them. So like I was saying, then gẹ́gẹ́ bí mo ti sọ sí ẹ̀yìn pé mo ti sọ nípa nǹkan mẹ́ta. Then mo wá sọ pé ẹlẹ́ẹ̀kẹrin n tó lè mú kí ọkọ obìnrin tóbìnrin tó lè fi mọ̀ bóyá obìnrin bóyá wọ́n nífẹ̀ẹ́ dáadáa, òun náà ni wípé wọ́n máa bú ẹ níyà, wọ́n máa fún ẹ ní ìfọwọ́sowọ́pọ̀ láti rí wípé o débi tí ògo rẹ wà. Wọ́n á fún ẹ ní ìfọwọ́sowọ́pọ̀ láti rí wípé ìwọ náà jẹ́ èèyàn láwùjọ. Wọ́n á fún ẹ ní ìfọwọ́sowọ́pọ̀ láti rí pé gbogbo ibi tó yẹ kí ènìyàn ti gbayì láyé tí àwọn gan mọ̀, wọ́n á rí wípé àwọn náà ṣe alátìlẹyìn tiẹ̀ gẹ́gẹ́ débẹ̀. Wọn ò ní fi ọ́ sílẹ̀ ní àkókò ìgbà tí o bá ń la ìlà yìí kọjá. Wọ́n á dúró tì ọ́, kódà wọ́n á tún lo owó tí wọ́n bá ní lágbára láti lè fi rí pé àwọn náà fi kún ohun tí ó máa mú kí adùn àti ìdùnnú kó dé bá àwọn gan, tó mọ̀ pé àwọn gan máa jẹ àǹfààní ẹ̀ ju ẹnikẹ́ni lọ. Gbogbo ohun tí wọ́n bá ní ní agbára pátápátá, òun náà ni wọ́n á run síbẹ̀ láti lè fi kún ìwọ náà lọ́wọ́ kún àṣeyọrí eléyìí tí wọ́n fẹ́ kó ṣe. Wọ́n á rí wípé àṣeyọrí tiẹ̀ gangan, wọ́n á rí pé ó jẹ àwọn lógún, ó dẹ̀ ṣe pàtàkì fún àwọn. Wọ́n á dúró lórí pé kí àṣeyọrí ẹ kó lè wá sí ìmúṣẹ. Wọ́n á dúró lórí ẹ̀, wọ́n á sì dúró tì ọ́ lé lórí. Ẹlẹ́ẹ̀karùn-ún òun ni mo sọ wípé wọn ò ní fi ẹ́ sílẹ̀ ní ìgbà tí o bá ń la ìṣòro kan kọjá tàbí òmíì. Tí a bá rí obìnrin eléyìí tí ó nífẹ̀ẹ́ wa tọkàntọkàn, ní gbogbo ìgbà tí a bá ti ń la ìṣòro kọjá, wọn ò ní sálọ, wọn ò ní ṣe ní pé igi dá ẹyẹ fò. Wọ́n máa dúró tì wá nígbà tí a bá ń la ìṣòro yẹn kọjá ni. Obìnrin tí ẹ dẹ̀ rí pé òun náà ló jẹ́ kí àwọn ènìyàn máa sọ wípé wọ́n ní tí a bá rí ọkùnrin tí ó bá ti ń ṣe dáadáa, wọ́n ní ẹ jẹ́ ká béèrè pé ó ní obìnrin rere tí ó ń ṣe alátìlẹ́yìn fún nìyẹn. Tó fi jẹ́ pé ọkùnrin tẹ́ bá ti rí tó bá ti ń lọ síwájú, tó ń lọ síwájú nípa tó gbé dání, nípa ọrọ̀ ajé ẹ̀, nípa ilé, nípa ibi iṣẹ́ ẹ̀, nípa business ẹ̀, gbogbo nǹkan ń lọ létòlétò, a jẹ́ wípé ẹ bi léèrè pé irú obìnrin wo ni irú ẹni bẹ́ẹ̀ òun ló gbé sílé. Á ti rí pé láti ọ̀dọ̀ obìnrin tí irú èèyàn bẹ́ẹ̀ tó gbé sílé, òun náà ni àwọn àǹfààní yìí, òun náà ni ó ti ń wá, òun náà ni àwọn àṣeyọrí àti oríire yìí, òun náà ni ó ti ń wá. Ló fi jẹ́ wípé ó dáa kí a fẹ́ ẹni tó jẹ́ wípé yóò nífẹ̀ẹ́ wa tọkàntọkàn, yóò sì fi ìfẹ́ hàn sí wa ní gbogbo ìgbà tí ó bá ti yẹ kí irú èèyàn bẹ́ẹ̀ kó.
Ó fi ìfẹ́, ó fi hàn sí wa. Ní ẹlẹ́ẹ̀karùn-ún bí ó ṣe jẹ́ nìyẹn. Wọ́n á dúró tì wá gbọ́ngbọ́n láti rí i pé a ṣe àṣeyọrí nípa ohunkóhun tí a bá gbé dání. Ká dẹ̀ má gbàgbé wípé tí àwọn obìnrin wọ̀nyí, tí wọ́n bá jẹ́ pé wọ́n bá ti nífẹ̀ẹ́ wa tá tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ wa tọkàntọkàn, kò sí ohunkóhun tí wọn ò lè ṣe láti rí wípé wọ́n jẹ́ ká bọ́ nínú ìṣòro tí àwa rò pé ìṣòro ni, wọ́n jẹ́ ká bọ́ níbẹ̀. Kódà wọ́n á tún máa gbé kan rí ju ẹni pé ó ju tiwọn lọ, torí mọ̀ pé tí adùn ẹ̀ tó bá délẹ̀, àwọn náà they will benefit from it. Ẹlẹ́ẹ̀kẹfà, òun náà mo pè ní she will introduce you to her family, friends and relatives. This always come up when you are couples. They've said, "Okay, this is person that I wanted to marry." And then it's already she's decide in her mind that no, I have picked this particular person and this is person that I wanted to marry. Immediately she picked you as the best among those who are as the best. Then she will introduce you to all her relatives, her moms, friends, siblings, and everybody that is surrounded her. She will make sure that she introduce you to them. She will never add you for one reason or the other. She will not add you to anyone. She will make sure that she bring you in front of her. Women, they are so jealous that wherever they want something, they bring that something in front of their self. If they love you, they will bring you in front of their self. You will be the first person that people will first see before them because they want people to see you. Sorry. They want people to access you. They will always proud of you. They will always proud of you. And then they will introduce you to all their families. They will introduce you to all their friends. They will introduce you to everybody that attached to them. Whoever that is attached to them, they will make sure that particular person knows you. That is how their life is. They will never add you or add the feelings that they have for you. Now, let me go to number 7. When a woman loves you and decided to settle down with you, and also in her mind decide to spend the rest of her life with you, that particular person, that particular woman will push you to a better person. She will push you to a better person. How? It's just like a mother. You understand? It's just like a mother, like I said from the first point. She wants to help you to be a better person. Your vision, you understand, everything about you, about yourself. She wants to make sure that you are the best among others. She will do everything possible to make sure that she push you. She will never discourage you. Wherever you are embarked on a journey or on a project or on something that is very, very gracious, she will never bring you down with his word, with her word. She will support you because she know that you wanted to be a better person. And then she will always support you because she is also know that she will benefit from you, benefit from it. Just for example, if you wanted to be a governor or you are pursuing a contract that maybe about 7 or 8 people are there, and then you have a setback. Especially, let me just use a king.
Maybe you are from royal family, and then you wanted, because you know woman, you wanted to be a king, and then you said no, you can't. No, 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 I don't want to be a king. I just want to be the way I am. Oh my God. They will forget that immediately you become a king, they will have many wives. No, they will not. They will not bother about that. They won't bother about you have thousands of wives after you become a king. But what they want is just to be called them Olori, princess. Princess. That names, that honor, that respect from others, that respect from other peoples, that's what they need at that particular times. Whether you marry 10 wives or they will give you 15 wives, they don't want to care. They don't want to care at all. But they will make sure that you become that king, whether you like it or not. That is how God created them. They love to see so many things rosy, good, but they will be the one to ginger you into that. They will never discourage you. That why do you want to become a king? Do you know become a big man? You can marry 10 wives, you can marry 2 wives. But the king don't rejected wife. They don't want to know whether the king rejected wife or not. But what they want is to become that particular Olori. And then they wanted to bear that Olori. They will like to bear that name, Olori. That is how they So they wanted to be that names. It is very, very important to them. They don't want to care whether you marry 10 or 15. They don't. But they will push you. That is their life. The woman will push you to be a better person in life. That is number 7. Now let's move to number 8. Number 8. She will respect you. You know, when a woman loves you, she will respect you. She will respect you in every way. She will respect you even though in your presence and in your absence, she will respect you. That respect, don't talk, don't compromise. It is full respect, 100% respect. They will never compromise that respect with any other thing. Even though in front, even though when their masters, when their boss is there, they will give you that respect to show that they are good wife in front. So they will never, even though when you are correct with them, they will still give you that respect. So when a woman loves you, it is very, very difficult for them to disrespect you. Even though when you shouted at them, the only thing they will, instead of them to utter a statement, they can only just be crying. Because they don't want to hurt you. They are very natural in nature. Very, very natural. If they love you, I'm talking if they love you. If you shouted at them, if shouting at them, you talk to them rudely, they will never reply you with anything that will make you angry. They will never reply you with fibers word. They can only reply you with sign. What are the sign? They can always be crying. They can only be crying, and then they can be silent for a while. You talk to them, they will not answer you. You call them, they will not respond. That is how they are. That respect will be there fully for you. So that is why if you are a man, you find yourself in all this category that I've mentioned, please Don't misbehave. Number 9, she will do things to get closer to you. Sometimes this happens when you started afresh, because the love also developed gradually. Immediately it was developed completely. What the woman will do is that she won't want anything to separate you and her. The first thing she'll be asking you is that she wanted to move closer to you. She wanted to move closer to your family, especially to your mom. If the one that really loves you will not say, no, I don't want my spouse mother. I don't want my husband. I want my husband or mother to die before I marry, before I do it, before I no. The one that already understands that he also will become a mother of someone, he will never think in that way. He will do all possible best to make sure that he move closer to your sisters, to your brothers, to your mothers, to your parents. Even though at long run, immediately you know your parents, he may not even tell you that I'm going to you, she's going to your mother's families today. She won't just tell you. It is your parent that will call you, like, hello, Lagbaja came here today. You'll be surprised because she knows that with your family, she can be able to have a stable home. She understands that logic, that with your family, she can be able to have a perfect home. Then what she wants is to move closer to your family. By doing this, she knows that she has gained the most beautiful heart that you need to gain from your family. Then you also, you'll be confused. That is why she will do things to get closer to you, to your family, to everybody that is important to your life. She will make sure that she gets closer to them. This is how they behave. This is what God has there with them. She will do everything to make sure that he get closer to them. She will never discriminate that no, this is not, no, no, no. She will not do it. She will make sure that she get closer to them, and then she will make sure that she be their best friend. That is number 9. Number 10. Number 10. She will trust you. She will what? She will trust you. When a woman loves you, she will trust you. Even though when you are lying to him, when you are lying to her, she will never agree with, she will never argue with you. She will believe whatever that you say. She will have a confidence. That should be number 11. She will have a confidence in you. That confidence will make her to trust you to the highest level of not even doubting that maybe you can hurt her or you can do something that can harm her. She will trust you to that. She will trust you that everything concerning her life, she will hand over it to you like this, bam. She will hand over everything that concerning her life. She will hand over it to you. That shows that she really loves you, and then she will never compromise that love. That is what you can find when a woman really loves you. Then number 11, I said she will have confidence in you. That is number. She will have confidence in whatever that you do. Even though sometimes that you do, she will not even bother whether to check it or to verify whether what you do is right or is wrong. No. Whatever the information you gave her, that is final. Nobody can change that information. She will always tell with that information, And then everything will be go smoothly. That is number 11. Like I said 11 undeniable sign if a man really love you. That is that for the program of today. We have discussed a lot things concerning love. You could remember the last week we talked about a man, but today we talk about a woman. Thank you so much for those who have been joining us from the beginning of this program. I say thank you to one of my brothers Ade Ayeni, and then my brother of Akishola. Thank you so much. You have been there for me. I really appreciate your support. Thank you, thank you so much that today also you are there to watch my episode of the program. And by next week that we'll meet again, we pray that God of Almighty should be guide us and protect us. Ẹ ṣé púpọ̀ ẹgbẹ́ ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ mi ní àti wákàtí kan ó lé ìṣẹ́jú díẹ̀ tí a ti wà ní orí ètò yìí. Ẹ dẹ̀ má jẹ́ ká gbàgbé pé this program is only meant for families, even though those who are still plan to marry, those who are still wanted to join themselves together, those are still outside, or those are also married. We can learn from this program. That is why it is very important that we need people to join us whenever we start this program, so that people can learn from their mistake, because many have homes today have break up due to little, due to, I said, due to a little mistake that if they pay attention to it, it might not lead to separation. May Almighty God guide our family and protect our home also. So this is where I will draw the curtain of today's episode. My name remains Omoboriowo Adeniyi. Thank you so much for joining me today. Till the next week that you'll be seeing, I say God bless you. Thank you and bye for now.